Ọmọ akọni nílé wa, ọmọ arẹwà nílé wa.
Friday, ọjọ́ 25 oṣù kẹta yìí ni pẹ́pẹ́yẹ tún pọnmọ o, nígbà tí gbajúmọ̀ olórin ẹ̀sìn Ìsìláàmù ní Hajiya Monsurat Ajelero, ẹni tí gbogbo àwọn èèyàn tún mọ̀ sí Àkọ́bí Ẹ̀sán, ṣẹ̀yẹ ńlá nílùú Èkó. Èkó jáde orin rẹ́kọ̀dù ẹ̀ tuntun tó pe àkọlé ẹ̀ ní Ojúmọ́ Ire náà ló ṣe. Bẹ́ẹ̀ náà ló fún àwọn èèyàn pàtàkì ní àwọ́ọ̀dù, ìyẹn àmì ẹ̀yẹ ńlá, tó sì pe àkọlé àyájọ́ ọjọ́ ọ̀hún ní Àkọ́bí Ẹ̀sán Day 2022. Bí àwọn akẹgbẹ́ ẹ̀ nídìí orin Ìsìláàmù ṣe wá, pàápàá ẹni tí í ṣe aṣáájú wọn lónìí, Alhaji Káyọ̀dé Àsìdíkì, ìyẹn Bàbá Wákà, ṣe wà níkàlẹ̀. Bẹ́ẹ̀ ni Mọ̀dínátù ọmọ Àgbájélọlá àti àwọn míì bíi Mariam Akiki, Kifaya Singer, Hajia Sizi, Sauti Arẹwà, Alhaja Amdala Aweni Oníwákà náà wà, àtàwọn àgbà ọ̀jọ̀gbọ́n nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bíi Aṣíwájú Akeem Ẹnudùjúyọ̀, Kábíyèsí Òwúrọ̀ Làwà, Ìfáǹkàlélúyà, ìyẹn Yomi ọmọ Máàtẹ́, Afẹ́fẹ́ Ọ̀rọ̀, Abídèmí Olúkúewu àti Alhaji Abiodun Ọ̀rọ̀pọ̀. Lára àwọn tó tún bá wọn péjú pésẹ̀ náà ni àwọn ọba aláyé àti àwọn olóyè ńlá láàrin ìlú, tí ètò ọ̀hún sì lọ dáadáa pẹ̀lú. Báwo ni ìrìn àjò Monsurat Ajelero sídìí iṣẹ́ orin? Kí ló sì sún ọmọ Ègùn dídì orin mùsùlùmí?
Mọ̀súrátù lórúkọ mi, Àkọ́bí Ẹ̀sán láyé pè mí. Ṣé bẹ́ẹ̀ lọ́mọ obìnrin àkọ́kọ́ tó kọrin sí láàmú ní sáwàlẹ́kùn warahmatullahi wabarakatuh.
Kí ni ìdí ayé tá à ń ṣe lé ní?
Alhamdulillahi rabbil alamin. Èmi náà ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Alájà Monsurat Àkọ́bí Ẹ̀sán. Mo ń ṣe ìfilọ́lẹ̀ àwo mi tuntun tí a pè ní Ojúmọ́ Ire. Bẹ́ẹ̀ mo lè fún àwọn èèyàn jàǹkànjàǹkàn ní àwọ̀. Mo lè tún ṣe ijó ọpẹ́ nítorí pé ọ̀rọ̀ mi kò tọ́pẹ́, wàláì ó tọ́pẹ́.
So Ojúmọ́ Ire yẹn, ẹ kàn jẹ́ ẹ kàn fún wa díẹ̀ lórí.
Alhamdulillahi, ojúmọ́ ti mọ́, ojúmọ́ tó mọ́ mi lónìí, ojúmọ́ rẹ ni. Alhamdulillahi, lẹ́dí àyà náà bá dà mọ́ àmọ́ tànà wá ilé ìlúṣọ. Ọpẹ́ fún Ọlọ́run lókè, Olúwa tó pa mí òyìn láṣálẹ́ àná tó tún jí mi sáyé. Ọ̀pọ̀ ló sọ bẹ́ẹ̀ lànà kó ṣọ́ wa mọ́jú tó kíra kó dàrọ̀, gbogbo wa kọ́ ló jí sáyé láyé nírọ̀rùn. Ariwo ti sọ níbi kan tó ń pariwo pé lágbájá ò bímọ, ọ̀pọ̀ jí sílé ìwòsàn. Olúwa mo dúpẹ́, ojúmọ́ tó mọ́ mi lónìí, ojúmọ́ rẹ ni, ojúmọ́ ire ló mọ́ mi lé ní. Ẹ̀yin olólùfẹ́ wa, ojúmọ́ ire ló máa mọ́ gbogbo yín.
Tàbá ro ìfẹ́ tẹ̀ ń ṣe lé ní, ṣé ẹlẹ́ẹ̀kìnní rẹ̀ ni ìkejì ní àbẹ́lẹ̀kẹ́ ló lè ń ṣe?
Ẹ mo ti ń ṣàwọn record, but eléyìí ló máa pé ẹ̀kẹta tí mo ti ṣe launch album.
So tẹ máa ṣe Àkọ́bí Ẹ̀sán yẹn sìn ẹlẹ́ẹ̀kẹta ilé, àbí?
Album ti pọ̀ ń ta. Bẹ́ẹ̀ni.
Ẹ kí ló bí ọ̀rọ̀ yẹn? Àkọ́bí ló bí wá? Àkọ́bí Ẹ̀sán, kí ló bí?
Ọ̀rọ̀ ńlá ló bí wá o, ọ̀rọ̀ ńlá ló bí Àkọ́bí Ẹ̀sán wa. Yóò mo gbọ́njú gbọ́, mo gbọ́njú mọ̀ táwọn èèyàn máa ń pè mí ní Àkọ́bí Ẹ̀sán. Nǹkan tó dẹ̀ máa ń sọ ni wípé nígbà tí mo wà kékeré, wọ́n lẹ́nu mi mú gan. So nílé kéwú, táwọn sínú mi bá ti nà mí, ẹ̀mọ́ mi ò lágbára, mi lè kó má kàn máa sọ pé Ọlọ́run ò bímọ àwọn bẹ́sàn, Àkọ́bí Ọlọ́run bá ẹ̀sán ẹ̀sán ni. So táwọn èèyàn ṣe pè mí ní Àkọ́bí Ẹ̀sán.
Ẹ̀sán, Àkọ́bí Ẹ̀sán yẹ ó ṣe délé ni ó ṣe album launch. Àkọ́bí Ẹ̀sán, mo lè sọ wípé ọ̀rẹ́ mi ni, mo lè ní àbúrò mi ni, mo lè ní colleague mi, because ah, èèyàn mi tipẹ́ tipẹ́ tipẹ́. Ẹ mọ̀ ọmọ eégún, ẹ mọ̀ bí ajọ́ rò pọ̀ ni bí ó ṣe jẹ́gùn lèmi náà jẹ́gùn lápá kan. So Àkọ́bí èèyàn mi ni, ẹ̀jẹ̀ mi ni, so ọmọ ìyá mi ni. So ó ń ṣe album launch lẹ́nu pẹ̀lú Àkọ́bí Ẹ̀sán dé. Mo wá bẹ Ọlọ́run fún Àkọ́bí kó tara wájú lágbára Ọlọ́run, gbogbo tájà ó lé báyìí kó máa kó yọrí sí dáadáa ni. Àlùbáríkà láìláìlàlà ọlá Muhammad Rasulullah. Ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ bá ti rí tó bá ti ń jáde bẹ́ẹ̀ mojúmọ́ re tó bá ti jáde báyìí, Àkọ́bí Ẹ̀sán Monsurat Ajélérò, ẹ lọ rà ó.
Ìkejì ó jẹ́ ihò méjì.
Ìwọ lẹ tún ṣe?
Ìkẹta bí ìzínìláì.
Ìkẹrin kọ́?
Ìzínìláì. Ìkẹrin Ramadan.
Ìwọ lẹ tún ṣe?
Ìkarùn-ún Tántọ́lọ̀. Ìkẹfà.
Tẹ́lẹ̀ ó sọ pé bàbá Káyọ̀dé, bàbá wákà fa ahlan wa sahlan. Gbogbo àwọn ọmọ dáàdì ni wọ́n tẹ̀lé wọn. Ẹlòmíì ló wájú lọ́yọ̀ sáko báyìí, gbogbo àwọn ọmọ òní pé dáàdì wa ni wọ́n dé o.
Òwe Yorùbá nìyẹn, kò túmọ̀ pọ̀ Ọlọ́run bímọ tó nígbà yẹn ariwo yẹn pé àkọ́bí kí ló dé, Ọlọ́run ò bímọ náà ní àkókò ló jẹ́ kí n sọ pé àkọ́bí Ọlọ́run olóhùn lẹ̀sán. Òwe Yorùbá nìyẹn, kò túmọ̀ pọ̀ Ọlọ́run bímọ. Ṣe máa wọ ìyá wa, àwọn bàbá wa, wọ́n jẹ́ ká mọ̀ pé àkọ́bí Ọlọ́run ọba èso.
Wọ́n lé kùn ní.
Bẹ́ẹ̀ ni o, ègún ni mí o, ọmọ Badagry ni mí.
Ègún já ń kọ́ Yorùbá.
Mo ṣe jẹ́ mẹ̀dẹ́yàn mi. Mo ti sọ, mo ní àkọ́kọ́ ègún ló ń kọrin Islam, kọ́kọ́ ọmọ ègún ló wá ń kọrin Islam. Láti wí àwẹ̀ máa pé lọ́la ẹ̀bà, àsálà tún ṣe àwẹ̀ káwé táwọn. Nàmẹ́dẹ́ fẹ́ mú ọmọdún àná mi nìtàn. Ṣé ní pé mo fi orin ìlú mi mo fi kọrin. So ọmọ Badagry ni mí. And I'm proud to say it anywhere, anyhow.
Ó máa lọ.
Rí wa nítorí tani? Nítorí ìfẹ́ wa, nítorí ayọ̀ wa. Tani fẹ́ wa tá à ń sọ yìí? Àkọ́bí Ẹ̀sán alálùbáríkà ọmọ. Òun ló ń ṣe lọ́ọ̀ṣì lẹ́nu jẹ́ tí 3 morning celebration. Ẹ ti bó ṣe ń lọ. Àkọ́bí Ẹ̀sán ló ń ṣàṣeyẹ, mo bá ẹ yọ̀, mo bá ẹ jó. Àkọ́bí Ẹ̀sán ló ń ṣàṣeyẹ, mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́. Ilé rẹ̀ ní bá mi ṣe lọ́jọ́ tẹ̀yẹ máa kẹ́ pa. Alihamdulilayi, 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 wa ṣukura. Kò ní bàjẹ́ fún gbogbo wa. Láìláà kí tá a bá wọn lọ́wọ́ bá ayọ̀ wá jẹ́.
Èmi nítorí pé inú Islam la bí mi sí.
Gbogbo ẹni àlàáfíà bá ń bẹ lára lásìkò kó bá yòókù ànábì Muhammad.
الممسكون له إخلاف معنى.
Sẹ́sìn ọ̀pá àmàláìka àwọn èkọ́sẹ́ wọn àdàbí àwọn èèyàn tọ́lọ́wọ́ ní kásẹ̀ kàtà ń tiwa láti. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n gbàgbé lọ. Màláìka tẹ́lẹ̀ kọ́ pa ìmáàmù, ọba ìmáàmù lérí náfìlà.
Ṣe náfìlà lọ́wọ́.
Ń ṣe náfìlà lọ́wọ́. Bí ti débẹ̀ dé báyìí dé tí màmú fèrè kanlẹ̀ tọ́tọ́ sálámà lọ́ba mú un ní ọrùn. Ọba fún un lọ́rùn. Ìmáàmù bá yẹ alùpàtó. Bọ́lọ̀ bá sì fẹ́ jẹ́ ẹ̀yẹ́ yà kò ní dá láàánú ọmọ ẹgbẹ́ ń tòsí ni. Gbogbo ìtọ́ bá ti di kọ́lọ̀ fẹ́ sí kí wọ́n wá yàrá àdúgbò kò fẹ́ jẹ́ ó yà ní. Gbogbo bí tí ń rága rẹ̀ tó ẹnìkan ọ̀yọ́jú wọlé. Ìmáàmù ta gbogbo tíra ń pa. Ó yí lọ yíbọ̀ ọfún ìgbésàrà jálajàla. Ó kú rédèrèdè. Dépò pé ńgbà àwọn ọmọdé wọn ò lè ké sára àdúgbò wọn kọ́kọ́ palẹ̀ mọ́ rẹ̀ lẹ́tẹ̀ irú kú wo ni bàbá wọn.
المنفقون له أخلاف ما بذلوا.
Èyí tẹ́lẹ̀ kọ́ lọ́lẹ̀ pa babaláwo. Ó mọ̀ débẹ̀ ọba babaláwo bí àgbàtà tọ́sọ̀rọ̀ sí báyìí. Babaláwo wọn sọ fọ́mọ rẹ̀ pé ẹja kan bẹ ẹsẹ̀ wù mí jẹ, èmi máa gbọ́rọ̀ yẹn rẹ̀ tipẹ́ nígbà mo ti wà kékeré.
Kò tí máa gbọ́.
Ọ̀sẹ́jà àwọn onílẹ̀ ọ̀dọ́ wa yìí. Ta ló lè bá ní ìdàrí?
Òbí jẹ́ pọ́.
Bí ti ń sọ lọ́wọ́ fọ́mọ rẹ̀, màláíkà sì tó lò. Ọlọ́ọ̀lẹ́ pa ẹja ńlá nìyí. Ọwọ́ àgbẹ̀ wáwájú rẹ̀ bí ẹni tí ń tẹja. Wọ́n á kọ́ tí ẹja yìí, ó nílé òkèlè mo ti bá wà.
Ó sọ ma lẹ́yìn.
Ọ̀ àti tá a fún mi. Ó ní bàbá ó ní pẹ̀lú ọjọ́ eré yìí, èmi náà wà lùbáríkà. Wọn ta fún àgbọ̀ lọ́wọ́ yìí kó kó yín ni.
Mo bò yín ẹ sàṣàdúrà fún mi.
Wọ́n kó bàbá lẹ́jà tó tó ma. Ó tún gbé sínú ilé wọ́n sè é.
Wọ́n ló sí ẹ̀.
Wọ́n rọ́ sí ẹ̀dá wọ́n gbé sí bàbá wájú.
Bàbá jẹ́.
Ǹjẹ́ lọ́wọ́ ń fa tẹ́kùn sára.
Bàbá tó mọ mi lé.
Bàbá tó mú mi lé. Bẹ́ẹ̀ ní ní òkú ní yin ìsàkó rẹ̀ ní yin gbogbo ẹbọ tí ń ṣe.
Náà ọ̀ṣọ́.
Kò tiẹ̀ rántí dúpẹ́ fọlọ́fọlọ́ ló sọ rẹ̀ Síbẹ̀síbẹ̀ atẹ́kùn àlàáfíà fẹ́ sí.
Ọ̀pẹ ìjà wa o.
Lérí àgbà ń tara Mo sọ fún yín pé ní ìjẹ́ nìkan kan gbé sẹ́ẹ̀rí babaláwo ni ó ti kónú ẹ̀kọ́ tó tí ọ̀mọ̀ mi lọ́nà Ó lójú àánú púpọ̀.
Tó yà pọ̀ kí tó.
Wọ́n bá mú omi lọ́wọ́ tó bá rẹ̀ ní ògbẹ́ngbẹ́, àtẹni ó béèrè, àtẹni tí ò béèrè ní fún.
Tọrẹtọrẹ ni.
Ọlọ́rẹ ni. Èmi náà wá sàdéhùn fún gbogbo tó bá béèrè lèmi náà òkúta lọ́rẹ tọrọ ọlọ́rẹ lèmi náà. Gbogbo ẹni bá wà lè tọrẹ bẹ́ẹ̀ ni mo bá lè tọrẹ ní bóun náà bá lè tọrẹ ní kájọ máa táàkà.
Competition bẹ̀rẹ̀ lọ láàrin wa àtọ́lọ́.
Gbogbo ẹni ọba láwọn láyé wáyé wá sí orí ikú.
Èrè ibú tààrà.
Kọ́dà bá àfa náà bá láwọn kò ní láti mọ̀.
Aṣọ rẹ̀ ó máa
Ó lè wà lè jẹ́ bí ọwọ́ àbí òní wà lè jẹ́ bí ọwọ́, àmọ́ káyì nítorí rẹ̀ ó ní láyé káì ẹ̀mí tiẹ̀ náà kù. Wọ́n wá ní sẹ́yìn ní bàbá ìmọ̀mù kí bàbá ìmọ̀mù wọn níbẹ̀ ni. Alikaliku ajá ajá ń gbẹ̀gbẹ́ bọ̀ láti inú igbó. Bàbá ìmọ̀mù wa rí ọwọ́ adó ní etí kànga, kọ̀tẹ́nubọ̀ gbá o, kọ̀tẹ́nubọ̀ kànga o, ẹnu sẹ́lẹ̀ omi tó sẹ́lẹ̀ létí kànga yìí lajá yìí fẹ́ máa la ni mọ̀mù bá lẹ̀ lóko àwọn sùn nílẹ̀ yìí lẹ́sìn ajá ní kànga mọ́sálásí àbí kọ́ ọlọ́run ní sẹ́ wọ́n lọ dájá.
Àbájá tèmi.
Àbájá tèmi, ẹ̀mí tí ń bẹ lọ́rùn rẹ̀ ní ń bẹ lọ́rùn rẹ̀ asọ́ọ̀tì ẹ̀ lójú àánú gbogbo ọjọ́ tó bá lẹ jáde láyé nínú òní sàkó.
Allah.
المنفقون لهم أخلاف ما بذلوا.
Gbàgbára tèmi ká Ádámù súra èmi kí n wá bí ìwà bọ̀ sọ̀rọ̀ Ọlọ́run ká ní mo bá lówó ní sọ pé má pẹ̀lú kankan mọ́.
Má wulẹ̀ pé yàn. Sásẹ̀ kàkà nàmbà rẹ̀.
Gba 100 million mọ iye tó ayé rẹ lọ. Mo mọ̀ pé wà láì ní bá fún ọwọ́ ẹ̀ tí n bá ń bẹ bí n bá sí gbogbo ọjọ́ tó bá gbọ́ kí n pè mí àdúrà lọ́dún lẹ́nu.
Ya Allah.
Ẹ máa ṣàánú èèyàn.
Àbẹ́ẹ̀ ní àlùmọ́jìrì ní.
Èjìká ẹnìkan lẹ́nu kọ́ gbà gòkè.
Allah.
Gbogbo ibẹ̀ ti jòkó ní ọ̀nà àgbàrí sí ní Ọlọ́run ní jó di.
Àmín.
Ẹ sáánú kó dùn mọ́ mi dáadáa.
Àmín.
Èmi ó ṣàdúrà fún ọ.
Bákan náà ni àmì ẹ̀yẹ tún tẹ̀lé tí Alhaja Mọ̀dínátù Àṣàbí Bàlétídé kọrin aládùn tí Saoty Arẹwà náà forin alárinrin ṣe bẹbẹ.
Ṣàbídé náà dínà dé o. Ẹni tí ó mọ̀ nínú ọkọ̀ sórí. Ẹni tí ó bẹ̀rẹ̀ ìjẹ́ ọgbọ́n wẹ̀rẹ̀. Ẹni tí ó fẹ́ máa jẹ́ nǹkan owó ẹ̀fọn. Bí kì í bá múra múra mú o. Gbogbo ẹranko tó wà nínú ọgbà wọn. Àṣà mímọ́ jí náà tún. Kí tó máa ṣe lẹ́yìn lọ́rùn. Ẹgbẹ́ náà fà á. Ẹjẹ́ gbọ́ kí ọba tiwọn. Ẹjẹ́ gbọ́ kí ọba tiwọn. Àjùwá sí o. Bàbá wa kà. Ìbànújẹ́ onítọ́sí o. Lẹ́ẹ̀kan sí gẹ̀gẹ̀ bí gẹ̀gẹ̀.
Kò ní jù báyìí lọ láti tẹlifíṣàn Alóore fáwọn ọmọ Yorùbá. Adéròmù Kazeem lórúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú. Ẹ máa kú ìgbádùn wa.
Aláàjì Yusuf Abíọ́dún Isa Isa Àlùlá òtítọ́ lójú aláàbò èsì àdúrà ọlọ́run ti gbọ́ àdúrà. Bàbá alága ẹ̀sìn láàbùrà.